Kókó tí ń bẹ nínú ìròyìn àbábọ̀ apá karùn-ún ìsọ̀rí kẹfà Abattoir. Ilé ìwòsàn gbóná jọjọ bí Ẹ̀fà tòun ti bàbá rẹ̀ ṣe ké gbàjarè lọ́rọ̀ ọlọ́dẹ tòun tẹran rẹ̀. Ọ́físà Gabriel ò mú kékeré o, bó ti ń fi imú olóyè Dúróṣànyà dánrin, bẹ́ẹ̀ ló mú kí ìrònú dorí Frank kodò. Lẹ́yìn wá, olóyè Dúróṣànyà béèrè fún adájọ́ rẹ̀, Frank sì múra láti jẹ́rìí. Mo fẹ́ràn rẹ̀, àmọ́ iná wa ò lè wọ̀. Natalie fún Carmela ọmọ ọlọ́jọ́ ìbí ní májèlé jẹ. Nicholas, kí gan nìṣòro rẹ̀? Nicholas kọ̀, kò yéé dami ẹnu, bó ti ń wíru ló ń wíru fáwọn agbófinró. Ilẹ̀ rọ́ gidigidi. Ọ̀gbẹ́ni Òdìdẹ̀ Rambo ọlọ́dẹ kojú Martins. Bó ti ń pògèdè ni Martins ń dá lóhùn pẹ̀láwọn àyájọ́ àtògidì inú Bíbélì. Ó fọ̀rọ̀ ṣe mọ̀jà mọ̀sá. Ó bẹ egbé lọ́wẹ̀, egbé sì yà á lẹ́nu. Egbé gbé e, ó lọ́ọ́ fi ṣe àlejò fún bàbá àti ìyá Gbẹ̀nró. Ìròyìn ìgbẹnután, àmọ́ fẹ́kànrẹ́rẹ́ ìròyìn, ẹ yára súlẹ̀ sórí ẹ̀rọ YouTube lójú òpó Ajíhìnrere Dámilọ́lá Mike Bámilóyè. Níbẹ̀ lẹ́ ó ti gbádùn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Tèmítọ́pẹ́ Ọláníyàn SOT oníròyìn yín. Àlàáfíà fún yín o.
There are hopes and dreams in the heart of every man. There is a desperate wanting for one thing or the other.